Pé n tó ṣe fún wa ń bà lẹ́rù. Pé yóò ṣe máa rí inú aláwọ̀ yẹn nìyẹn pé mo máa ń tó ṣe àmọ́ máa kí ọ. Àwọn yẹn ń ṣe tàbá gan láyé. Mi ò rí jàǹbá tó máa dámọ̀ lè ṣe fún. Wọ́n ṣe débi ìyàwó rẹ̀. Ọmọ ẹnìkan tẹ́ pé agbélókè ó lọ́mọ wa tá a ṣàánú ẹ̀. Ìyàwó wa ní tún múlẹ̀ ìlú tó lọ bá sùn. Tá a sì dà. Kọ́lá wà ní. Kẹ́kẹ́lẹ́ mọ ní kẹ́kẹ́lẹ́ mọ. Kóun náà lè mọ̀ pé a mọ̀ pé òun ṣe é. Kó sì mọ̀ pé a mọ̀ a kìí ṣe ẹ̀ka tó wù ú jayé ẹ̀ lọ. Wáyé wá jayé ni. Àwọn kò mọ̀ pé wọ́n tọ́ra tẹ́rù wọn tọ́ba á ìlà kama tọ́ra wá kà. Ẹ bá ti jẹ̀wọ̀ ìwọ fàníyà.
Ẹnì tó bá ti jẹ èèwọ̀, èèwọ̀ fà á nínú yà.
Ọlọ́run jọ dá fún ọjọ́ dá fún yín. Ayé kìtà wáyé bẹ́ẹ̀ ni ayé kìtà wáyé. Kí ló bẹ́ fi àlàyé yìí? Kò ní dá bẹ́ẹ̀ ni. Lọ́ọ̀kì sínú ilé ni o lè mú mi. Ẹni tí sísì náà ni o lè mú mi. Tí n bá fi ọ̀rọ̀ lẹ̀ fún yẹn, mo kàn ṣàánú ẹ̀ láti máa pọ̀ championship. Ẹ̀yin tẹ́ máa ń dalẹ̀ ẹ jìnnà sílẹ̀ sílẹ̀. Kò sí nǹkan tó ṣe kọ́rọ̀ tí ò ní tú. Nǹkan ẹ̀ ọ̀kan tó lè ṣe ibi tó lè gbá sí níwọ̀ tí ò ní tú náà nínú sàárè. Tọ́mọ èèyàn ò ní mọ̀ Ọlọ́run tó túmọ̀ bẹ̀. Òkun tó bá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ àbáríkà ọmọ àbáríkà ìyá kan bẹ onídìrí ni ó lọ dirí ọmọ fìrìhàn náà, ó lọ dirí ọmọ fìrìhàn náà. Ọmọbìnrin fìrìhàn náà kan bẹ ọmọ kékeré báyìí ni ìyá yẹn lọ di irun rẹ̀. Ọláyọkọ ọlọ́wọ́ sinna fún ọ. Ẹ̀yin ìyá wa fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́ dúró ṣinṣin. Ẹ má jẹ́ kí àyà ó já yín, ẹ dúró báyìí. Ìyá yìí lọ dirí, ó lọ dirí fún ọmọ fìrìhàn náà. Ọmọ fìrìhàn náà láàrin tí wọ́n jọ ń dirí lọ́wọ́ làrí tí ìyá yìí fi ń dirí tìrú ó bá bọ́ lọ́wọ́ ìyá yìí sílẹ̀. Wọ́kọ́ láti wọ́n náà ayé pẹ̀pítà ó fẹ́ mú làrí yẹn padà. Wọ́kọ́ láti bisimilayi, ó ní bisimilayi, ó fẹ́ mú làrí bisimilayi. Ọmọ yẹn ọmọbìnrin tí ń dirí fún ọmọ fáráwọ̀ àbíkẹ́ àbí ó fi kọ́sọ̀ máa fi síwájú ẹ̀ àbí ṣé aláwù tó ń wí yẹn ṣé bàbá mi kọ́ láti là lẹ́yìn àkó bàbá rẹ̀ kọ́ innama huwa Allahu allazi khalaqani wa khalaqaki wa khalaqa abaka. Ọba tẹ́mi ń wí tí wọ́n fi ní bisimilayi yẹn kìí ṣe bàbá rẹ̀ fìrìhónà tó mọ̀ lọ́lọ́run tó lọ́wọ́ yẹn ò mọ́ lọ́hùn mí lẹ́yìn fìrìhónà. Òun ló gbà sí aláwù, kò mọ ẹnìkan sí aláwù ju bàbá rẹ̀ lọ o. Ọba ní bàbá rẹ̀ kọ́ o. Rabbi allazi khalaqani wa khalaqaki wa khalaqa abaki. Ọba tó dá bàbá rẹ̀ tó dé mi tó dá wọ̀ òun lèmi àràdà ni mo ń gbèrò ní bisimilayi. Ó ní wòye débẹ̀. Fàákàbàrà tẹ àbáhà ó bá wọlé ọlọ́ba bàbá ẹ̀. Ó ní wọ bàbá mi. Ó rẹ̀ mà tí mo rí mi ò ìmọ̀ mọ́lọ́wọ́ mi lẹ́yìn rẹ̀. Wèé tó wá wèrè tó wá jírí fún mi ó máa ń gbé aláwù. Ó ní aláwù bò ó ní fẹ́ mú dàrí lẹ̀lẹ̀. Ó bá ní bisimilayi. Ó ní kò tó bẹ́ẹ̀. Ẹ lọ́ kó wa kò jọ jọṣẹ. Wọ́n bá pèlè gbà tó dé. Wọ́n ní gbọ́ tàlẹ́ńtò ń wí tó ń gbé aláwù. Ó ní rọ̀bì ni ọba mi ni alladhi khalaqani tó dá mi wa khalaqaka tó dá wọn náà wa khalaqa bintaka tó dá ọmọ rẹ̀. Wọ́n wí bẹ́ẹ̀ ó sì bẹ́ẹ̀. Ó ní tún sọ man dhalika rabbu alladhi yani taqul ọba wo ló ń sọ? Ó ní rabbi alladhi khalaqani wa khalaqaka wa khalaqa bintaka. Ọba tó dá mi tó dá ọ̀tọ̀ lọ́mọ rẹ̀ òun lè mi sọ kì í ṣe wọ̀. Wọ́n ní ẹ lọ kọ́ àwọn ọmọ rẹ̀ wálé ó lè fún ọmọ mẹ́rin ìkan mọ ọmú lọ́wọ́ ó gbé dání wá sílẹ̀ àwọn fèrè ó náà. Wọ́n ní ká lọ kọ́ àwọn mẹ́ta tó kù wá nílé wọ́n á kó wọn dé. Ó ní ẹ̀yà ẹ̀gbá epo wọ́n á gbá epo wọ́n mú yàtọ̀ wá kalẹ̀ alẹ́ lẹ́fẹ̀ẹ́ wọ́n á sì wù. Àwọn ìjálù ń bẹ náà àwọn obìnrin ẹ̀yọ́ obìnrin gbogbo àdánwò tẹ bá rí ẹ má ṣe kẹ́dùn lórí Ọlọ́run. Obìnrin kan di Kírísítẹ́nì tí ẹ̀ tá àbí ẹ̀rín ni mo gbẹ padà. Ọlọ́run bá mi dúró ti ìkànnì àwọn olówó kan lẹ̀ kò gbá ájì lọ́wọ́ rẹ̀ fóbìnrin ìní dáàbò ẹni síta ó sì fún mi ní ájì. Ìyá ẹ̀ sì ní ojú òun yìí kò sí dáadáa lọ́dà ó fúnra ẹ̀ kan sí kó máa kẹ́rì ẹnìkan tẹ̀lé. Ó yẹ kí n sì yẹn sọ̀rọ̀ wà mo ní no ṣé ẹ lọ́mọ olóhùn lọ́mọ àbẹ́ lágbó tẹ̀lé mo olóhùn ní ẹ̀mú wa àwọn méjèèjì kò bá jìbìtì wọn wàláì la'natullahi alal kasibin mo lẹ́tọ́ lè sọ̀rọ̀ náà but no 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 mi sì báyẹn mo fún padà. Ìyá yẹn ni mo fẹ́ ìdíbà ọ̀rọ̀ yìí fún kó dúró tọ́lọ́run gbogbo ẹni tí wàhálà bá bá yàn náà ń pè ní mòmìnir. Wọ́n á sọ fún wọ́n á ní Ọlọ́run ni ọba tó dá mi tó dá wọ̀ náà wọ́n yá ẹgbọ́n mọ́ rẹ̀ gan wọ́n jù sún lè gbogbo náà ó gbá ó sun ó dèrú wọ́n lè yọ̀tọ̀ nínú àwọn mẹ́rin tó bí ìkàlà dáná sun yẹn o. Ta lọ́ba tó ń sọ ó ní rabbi ni alladhi khalaqani wa khalaqaka wa khalaqa bintaka.
Ọba tí ń sọ òun náà ní sẹ́ tó dá mi tó dá àtọ́mọ rẹ obìnrin yìí ní ẹni sọ. Wọ́n ní ẹtú kejì, wọ́n sọ sẹ́kọ̀ọ́. Òun náà tún gbá okùnrin méjì, okùnrin ní etí ń mọ́mú lọ́wọ́ àti ẹlẹ́ẹ̀kẹta tó jágbà. Ọ̀gbẹ́ni sọ tẹ́ jọ̀rọ̀ bí ó bẹ́ẹ̀ tún sọ mọ́nzálíkà rọ́ọ̀bù onílọ́ọ̀bù lẹ́dí khalaqani wa khalaqaka wa khalaqa bintaka. Ọba mi tó dá mi tó dá ọ̀fàrà wò àtọmọ rẹ bìnrin yìí náà ní sẹ́. Wọ́n ní ẹtún mẹ́lẹ̀ kẹta wọ́n jù sí náà jù ní epo òun náà tún gbá. Ọba kẹrù ọdí ha wọ́n kọ ọmọ tí mo mú lọ́wọ́ yẹn gbogbo wa dirí. Ẹ̀ẹ́sì yáyì ẹlẹ́ mo tún fẹ́ bí ẹlẹ́kẹrin mọ́nzálíkà rọ́ọ̀bù lẹ́dí tó sàmà ọba wo ló ń sọ ẹsẹ̀ wọ́n ní rọ̀bì náà ni ọbẹ̀ sọ wọ́n ní fọ́sákàtà wọ́n dàgbẹ́ ó gbọ́ mọ́ yẹn báyìí wọ́n ká ṣẹlẹ̀ ní oṣù lọ.
La ilaha illallah.
إلهي توكلت عليك بقوتي.
Ọ̀pọ̀ ọmọ.
أكرمكم الكريم.
Wá sí bẹ́ẹ̀ yóò kankan bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ sọ̀rọ̀ àpò tóra ibi tí mo dó sí ní tí mo sọ̀rọ̀ pé dó sí ọ̀tún tó sọ gbogbo wọn ní tiwa wọ́n ní tí sọ ọmọ yẹn bá ń wò yẹn báyìí ẹlẹ́kẹ́ náà Ọlọ́run ní kí ni sọ fún ọmọ yẹn pé sọ fún pé kó sọ tó rọ̀ bí náà.
La ilaha illallah.
Àánú last month yẹn ṣe dọ́kítọ̀, àánú last month yẹn ṣe sọ́mọ́tò dédé sódé náà wọ́n ní sọ̀rọ̀ sọ fún tí fúnni yẹn sọ ní sọ fún pé Ọlọ́run ní sẹ́ wà kọ́ ọ̀nà tí rọ̀bì adẹ́l rọ̀bì rọ̀bì ha rọ̀bì ẹlẹ́sì khalaqani wà khalaqaka wà khalaqa bintaka. A tún mú ọmọ tí ń mọ lọ́wọ́ yẹn sọ wọn sí gbogbo náà kú ó náà gba gbogbo tó bá dé ká gbòlúwa gbọ́.
Kàdolúwa gbọ́.
Ọlọ́run wọlá pé síbẹ̀síbẹ̀ náà fìrọ́ náà wá padà wà láyà àga rẹ̀ yẹn níjọ́ tí fìrọ́ náà tí ó wá ṣiṣẹ́ nítorí gẹ́ yẹn tó pànújẹ́ yẹn wọ́n á di ìsìyà rẹ̀ tó bá ti dèwọ̀ wọ́n di ọ̀sẹ̀ tó pa ọ́.
Allahu akbar.
Wọ́n yẹn máa ń dèwọ̀ ẹni tó dèwọ̀ lára rẹ̀ wọ́n kọ́ ni wọ́n rántí ọmọ ẹlòmíì tó tiẹ̀ ṣe rárá òun ló kala ẹ̀ àwọn ọmọ ogun Ọlọ́run bẹ lórí rẹ̀ Ọlọ́run kọ́ wọlé abẹ́ wọlé ayé mẹ́rin tí a yìí ní Ọlọ́run wọn bá nígbà tẹ́tọ̀ lẹ́ẹ̀kan fún olólùfẹ́ wa yẹn Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀.
Àmín.
Àfáàní tùràbí ògbọ́dọ̀ fún yín lẹ̀ àní pásítọ̀. Ìdí ni pé ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan ẹ dáńyà ẹ ṣàdúrà fún wọn ọ̀rẹ́ mi ọmọ ẹkùn àmbà ẹ ṣàdúrà fún gọ́fúnà ẹ ṣàdúrà fún ní àwọn aláàní gbogbo wọn tó yẹ kó oṣù bàtà wọn pọ̀ ni tí wọn ò dọ́ tí kò gbé kan ta ni ó máa bára àwọn àgbà mẹ́jẹ gọ́fúnà. Síbá ti wà bẹ́ẹ̀ táàrẹ̀ nìkan bí wọ́n táwọn làwọn yìí ń bẹ àwọn táwọn ìgbóná wà gbóná wà Ọlọ́run wa sílẹ̀ fún wa wọn ní ká pọ̀ wọ́n á pọ̀ eléyìí ń dù eléyìí ń dù àjà méjì náà ń dù eléyìí náà fẹ́ jẹ́ òun náà fẹ́ jẹ́ oríire wa ni gbogbo wọn. Ẹnìkan wèrè kan náà àwọn wèrè kan fídíò kan tí mo ṣe ní Sàràkí tí mo fi sọ̀rọ̀ kí dáńyà ẹ̀ jẹ́ gọ́fúnà ó bá mú ó tún mú ìtàn bí i tí mo ṣe ni ó wà lẹ́pọ̀ mo ní wọ́n yìí wọ́n àkọ́ ni pé wọn ò lè kí ọkọ̀ òrìrì láyé. Ìdí ni pé anything bẹ́ẹ̀ nìkan sóríire ó mọ̀ wá jẹ́ ìpínlẹ̀ olùsọ̀rọ̀ owó tó fi wọlé. Àwọn èyí ṣe àfáà tí ẹni takò wọn ò bí ẹnìkan nínú àwọn àtàsọ̀ yìí tí ó lóun fẹ́ fi àjẹ wa kò tó bẹ́ẹ̀. Ẹ bá kùn wá ní ẹran ilé àánú wọn tí ò bá kùn wá mọ́ ẹlòmíì ò di. Ẹ bá kùn wá ní ájì nu wọn tí ò bá fún wa mọ́ ẹlòmíì ò di. Àti ní àwọn èèyàn tó kọjá kẹ́yìn ẹnìkan sọ fún wa pé òun fẹ́ fi wúlò dẹ́rù bàbá òun ní ó lù sàbàbọ́lá lù sí. Ẹ̀fọ́ yẹ wọlé yìí. No, wọ́n bí Ọlọ́run fún Tùràkì aláàánú ni aláàánú ni Tùràkì gbogbo tó bá lé Ọlọ́run tó bá.
Àmín ya Allah.
Gbogbo tó bá lé Ọlọ́run tó bá.
Àmín ya Allah.
Tó bá pé dáírì aláàánú nìkan ni mí Ọlọ́run tó bá.
Àmín.
Àwọn ẹbí òkè sọ̀tẹ̀ yẹn òkè sọ̀tẹ̀ o. Ẹ ti sọ ẹ̀ tó wà mí yẹn mo lè pọ́n ìjẹ fún yín sí o. Bẹ́ẹ̀ Bí mo ṣe jẹ́ àníyàn rẹ sínú sọkùnrin, mo fẹ́ kú àníyàn rẹ mi ni pé èmi ẹ níyàn sínú. Mo fẹ́ fi tọ́lọ̀ fi ṣe mi bẹ Ọlọ́run fún Turaki. Ọlọ́run jọ. Ẹ jọ ẹ wo mí ló ṣẹlẹ̀ kò sí èlé. Ló ṣẹlẹ̀. Ló ṣẹlẹ̀. Nothing can happen. Anything. Tó bá ti mú ọ, tó bá láì kan fi aburú pè é mọ́sàbúrò. Aburú ẹ ọ̀dọ́ tèmi ọ̀dà ṣíṣe sí. Màá lọ́ọ̀jì ẹ̀. Ìgbà yẹn máa gbàgbé lórí ìlú lọ. Wọ́n máa sá fún ọ pé ẹ má jọ wọlé yín o. Apá ìyàwó yín sùn o. Bẹ́ẹ̀ ni. Ẹ má tún ní kí n lọ mọ́. Ẹ má tún tó sọ máa tún lọ o. Kí ni wọ́n sí o? Ó yẹ tẹ́wọ́ báyìí fún Turaki. Kọ́lá yìí náà tún rẹ́rìn. Ìfẹ́ ẹ̀rín gbé kú lára. Làwọn gbọ́n máa bọ̀ wá. Àwọn àbáríkà, ẹ wú ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ ọba. Ó ní ẹ̀gbọ́n kan tó pè ní Sekai. Sekai yẹn ọ̀dọ̀ Ramoni Rasaki ló wà. Sekai yẹn lẹ́yìn ọmọ yìí ní Sekai wọ òṣèlú wa. Lẹ́yìn ọmọ yìí ní Sekai wọ òṣèlú wa. Ẹ bá mi sọ fún ọ̀rẹ́ mi Turaki, ẹni mo ní kó ọmọ yìí kó fi dàníyàn, kó bá ń dá orin sí fún lọ́tọ̀. Sekai ti kọ́lé, ó ti ní mọ́tò, ó ti lọ Mọ́kà, ń ti lọ, ó ti ń bọ̀. Ó wá ń fi ń gbóhùn pé kí ni orí bẹ̀. Ẹ bá ń sọ fún Turaki, ẹni mo ní kó jọ ajẹjẹ odùn ẹnì kò ní Ọlọ́run gbogbo tí ní tẹ́lẹ̀ kò ní ní Ọlọ́run yìí fẹ́ òkun tí ní tó ní àyíkò ní kálọ́ ní èmi ò fẹ́ ní tiẹ̀ gan nǹkan burúkú ní tẹ́lẹ̀ kan ní tẹ́lẹ̀ kò ní èmi ò fẹ́. Ọlọ́run sóore fún gbogbo ayé. Ẹ ti kọ́ kalẹ̀. Ẹ máa bá ń pé kúlì ya nárùhù bá rí dá.
Barida.
Wọ́n tó kó rẹ̀. Iná ń jó lórí lọ́ba wa pa.
Amina.
Kúlì ya nárùhù bá rí dá.
Barida.
Wàdàláwù kéèdáhùn kúlì ya
Naru barida.
Wàdàláwù kéèdáhùn.
Kuli ya naru barida.
Wàdàláwù kéèdáhùn.
Kuli ya naru barida.
Wàdàláwù
Keda kuli ya naru barida.
Wàdàláwù
Keda kuli ya naru barida.
Mustafu ìlú fàúlù.
Kuli ya naru.